Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí bá ti láǹfààní láti máa gbọ́ wa. Èní tí ń ṣe ọjọ́ ajé, ajé á fi ilé gbogbo wa ṣe ibùgbé láṣẹ ọba mi aláwùrábí. Lẹ́nìí tí ń ṣe ọjọ́ ajé, àárí tí ajé ṣe lágbára Ọlọ́run bá mi òkè. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn ọlọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàní òníjọ tèní, tèní òníjọ tàná, torí ìròyìn yẹn látúntún kó dé bìbà fún yín ní àárọ̀ òní láti máa mú wọn wá sí etí ìgbọ̀n yín. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀polúkọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Kódà ẹyẹ tèmi kì í papá kọkọ̀ lórí ètò yìí, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta.
Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ilẹ̀ tó mọ́ mi lè ní o, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí ọ̀nà là, ojú ẹ wo ojúmọ́ ire ni o.
Ilẹ̀ tó mọ́ mi lónìí. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ọ̀nà ńlá, ojúmọ́ ire ni.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ aláyọ̀ ló ń dé sí ti gbọ̀nyìn lẹ́ni tí ń ṣe ọjọ́ ajé Monday. Ọjọ́ ọ̀sẹ̀ tá a mú yìí yóò jẹ́ ọ̀sẹ̀ dáadáa fún wa. Gbogbo nǹkan tá a bá dẹ̀ ń gbàdúrà fún yóò yọrí sí rere.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ tí mọ̀, orúkọ tèmi ò tí ì yí padà, Yusuf Azeezat náà lórúkọ tèmi. Lára ẹ̀fà kókó ṣòfò, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ohun tá a mú wá fún yín ní àárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, àní fi àkókò ṣòfò. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ́ ń láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Abala mẹ́tàlá díẹ̀ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná àwọn kókó orí ìròyìn yẹn fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Abala ẹlẹ́ẹ̀kejì láti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá kéyìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá. Bàbá wa dé láti orí pápá, àwa máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ̀gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Ẹ̀ ń bi wá léèrè wípé sẹ́yìn náà ní dá sí ni, ẹ máa bá wa dá sí ní àárọ̀ yìí. Tó bá tó àkókò láti bá wa dá sí, ẹ ní láǹfààní láti dá sí. Ẹ jẹ́ n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìròyìn àkọ́bùn mi èyí tí mo fẹ́ mú wá sí etí ìgbọ́yín. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ tuntun ṣe bẹ́ẹ̀ ó tún gbogbo níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ojú ọ̀nà Àkúrẹ́ sí Ọ̀rẹ́ á ṣe àtúnṣe ní ilẹ̀ Yorùbá, kódà á mú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà á mú gbòòrò sí i. Ta ló sọ eléyìí? Ẹ ó láǹfààní láti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn tọ́pa tèmi kọ́kọ́ bà ló wá láti inú ìwé ìròyìn Daily Post tó sì sọ báyìí. Wọ́n ní ẹnìkan ló ti sọ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó ń wá òpin sí àjálù ọkọ̀ epo tó ń dànù, ó sì rọ àwọn ẹbí àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ láabi kan ṣẹlẹ̀, ẹ̀ wò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ibi tó ti ṣẹlẹ̀, ẹni tó ṣẹlẹ̀ sẹ́ni tó lùgbàdì ẹ̀, ìgbà tó ṣẹlẹ̀ gbogbo ẹ̀ náà láàmú á fún yín láàárọ̀ yìí.
Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ń bú ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó rìnrìn àjò, ó rìnrìn àjò, ó rìnrìn àjò, ó ti pọ̀ jù. Ẹ wò ó, alákòóso kan ti sọ di mímọ̀, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n nílò àwọn ìrìn àjò tí wọ́n rìn lóòrèkóòrè yìí fún kíni? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹnìkan ló sọ pé ìjọba ìpínlẹ̀ Yobe ó ṣe ìlérí àtìlẹ́yìn fún àwọn ọmọ ológun láti fi òpin sí ìṣòro ètò ààbò.
Ètò ààbò.
Ta ló sọ báyìí? Kí nìkan tó rí tó ṣe sọ báyìí? Ìgbà wo ló sọ? Àti pé àwọn olófìlédè gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Ẹgbẹ́ SERAP wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbiná wojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o wípé sẹ́ a fẹ́ fún yín ní ìgbédeke àwọn ìjọba báyìí, bí bẹ́ẹ̀ kọ́ a jọ ń lọ sí ilé ẹjọ́ gíga ni. Kí ló dé tí wọ́n fẹ́ wọ́ ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́? Àjọ SERAP wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú APC ni ó gbóríyìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ó tún wá tẹ̀síwájú, ó ní àwọn ọmọ ológun wọ́n ṣe iṣẹ́ takuntakun lórí ìwádìí olórí àgbà agbésùmọ̀mí Bello Turji. Àwọn wo ni ta ni olóyè tó sọ ọ̀rọ̀ yìí, àti pé àwọn kan olórí àwọn iṣẹ́ takuntakun olórí tí wọ́n ṣe nípasẹ̀ bí wọ́n ṣe ń gbèrò láti mú olórí agbésùmọ̀mí tí gbogbo ọ̀rọ̀ ẹ̀ ń já àwọn ìròyìn lásìkò yìí, gbogbo ẹ̀ náà láàmú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Lórí wípé wọ́n yọ ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àná, ìyẹn Mudashiru Obasa, kúrò ní ipò rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó wọn mà ti padà lẹ́yìn rẹ̀. Ọbaṣá náà ti wá jáde sí gbangba wálẹ̀, ó ní ẹ wò ó, gbogbo ẹ̀sùn tẹ́ fi kàn mí yẹn èmi ò jẹ̀bi. Kí ló mú ọ̀rọ̀ yìí jáde? Ìgbà wo lọ́baṣá gan sọrú ọ̀rọ̀ yìí jáde ní ìpínlẹ̀ Èkó? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ wò ó, ìtọ́pá tèmi tún kàn ló ti sọ báyìí pé àjọ tó ń rí sí ìdàgbàsókè ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ìlérí láti ṣe ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà padà nípasẹ̀ iṣẹ́ ọ̀gbìn. Wọ́n ní wọ́n ṣàní pé wọ́n ti ń ṣe àtúnṣe lórí iṣẹ́ ọ̀gbìn láti ṣe kó lọ dáadáa, torí gbogbo àwọn nǹkan tó ń lọ tí ò sí oúnjẹ tí ò sí nǹkan yìí kò ṣe dídùn tàánú àbí dídùn tẹ̀yìn ni, kò ṣe dídùn tẹ̀yìn pẹ̀lú ẹ̀wò gbogbo ẹ̀ náà láwọn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Wọ́n ti ń ṣe àtúnṣe láti yí padà. Ó dá ẹjẹ́ ń sọ di mímọ̀ lápò ọ̀dọ̀ tèmi níbí báyìí wípé òmìnira owó tí wọ́n fún àwọn ìjọba ìbílẹ̀ tí wọn kò tí ì rí owó náà gbà, àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ wọ́n mà ti sọ̀rọ̀ síta. Wọ́n ní ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti máa jẹ́ kí ìgbésẹ̀ náà kó máa tẹsẹ̀ dúró. Kí ni wọ́n rí tí wọ́n fi sọ eléyìí di mímọ̀, àti wípé ìjọ wo gan ló fẹ́ sanwó yìí fáwọn aráabí yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn táwọn aráabí yìí sọ ní àárọ̀ òní.
Ẹnìkan mọ̀ ló sọ pé àìsàn ibà ó gbọ́dọ̀ parẹ́ kò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ta ló sọ eléyìí? Kí ni nǹkan tó rí? Àti pé torí nǹkan tó sọ yìí, ìdùnnú tèmi ni o. Kí àìsàn ibà, torí àìsàn ibà ó ń jà ròyìn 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 lásìkò tá a wà yìí. Ẹ wò gbogbo kí n má tẹnu, kí n má fi àkókò mi ṣòfò, gbogbo ẹ̀ náà láàmú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Bákan náà, àwọn tí Yorùbá Nation wọ́n ti kọ ìgbésẹ̀ kan o ní ilẹ̀ Yorùbá, ń gbé ìgbésẹ̀ yìí rárá kò ní wáyé ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá pa á láṣẹ wípé ẹ wo àwọn ìgbìmọ̀ kan tí wọ́n fẹ́ ṣe òfin ṣàríà, ẹ lọ tú wọn ká. Ọ̀rọ̀ yìí ó máa ṣe bẹ́ẹ̀, ó ń lágbára nílẹ̀ Yorùbá. Àwọn tí Yorùbá Nation tí wọ́n tako irúfẹ́ ìgbésẹ̀ yìí, báwo lọ̀rọ̀ ṣe jẹ́, báwo ló ṣe kàn wọ́n? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wò ó, tẹ́gbẹ́ tí mọ̀ kò sí ọjọ́ kan ká má gbọ́ ìṣẹ̀lẹ̀ burúkú kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn agbébọn kan ni wọ́n ti jí ọmọ kan gbé o lẹ́yìn ìgbà tí wọ́n ti gba owó tó tó 80 billion naira lọ́wọ́ àwọn òbí rẹ̀ tó sì jẹ́ pé gbajúgbajà ni wọ́n. Ẹ wò, ẹni tí ọmọ tí wọ́n jí gbé àti àwọn òbí rẹ̀ àti àwọn agbébọn tí wọ́n jí ọmọ yẹn gbé. Ìròyìn náà àmú wá lẹ́kùnrẹ́rẹ́, àmú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní. Ẹ máa bára ká lọ ṣá.
Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ kí n máa fi lè káàdì rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló mà ti fi ọ̀rọ̀ kan ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ Yorùbá nípa ti àwọn ìlànà kan tó ń wáyé nílẹ̀ Yorùbá. Nígbà wo lọ́básanjọ́ sọrú ọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ń ṣe ìpalẹ̀mọ́ ìwọ́de kan lórí pé àwọn nǹkan kan ti gbé owó lérí lórílẹ̀-èdè Nàìjíríà. Irú nǹkan wo ló gbé owó lérí lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn alágbàtà epo wọn ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣeéṣe ká má repo lọ́wọ́ Dangote mọ́ o, torí pé owó Dangote ó ti fẹ́ wọ́n ju iléeṣẹ́ ilẹ̀ òkèèrè tí ń ta epo rọ̀bì fún wa. Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátá ni màá yànnàná ńlá máa yànnàná fún yín ní àárọ̀ òní ni kò ní dọ́là láì fi àkókò ṣòfò. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ sí agbo ti àwọn eléré ìdárayá. Bàbá dé káwa túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Bọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé òdùn ní mímì kì í ṣe àìmọ̀ fólóko. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹsẹ̀ kòkó ni mo ti máa ń bẹ̀rẹ̀, grassroots ni mo fi máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Tó bá jẹ́ ti rìn eré ìdárayá lẹ́ni ní o kò ní dọ̀la, tá bá sọ̀rọ̀ nípa ayẹyẹ ìyíkoto fún ìdíje AFCON ti ọdún 2025, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Morocco ni yóò máa gba àlejò ìdíje yìí lẹ́yìn tí wọ́n gba irúfẹ́ àlejò ìdíje yìí ní ọdún 1988. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lẹ́nìí wípé pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ìyíkoto náà òun ni yóò máa wáyé ní èyí ní orílẹ̀-èdè Morocco, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ṣe ti sọ di mímọ̀ pé lẹ́nìí ni wọ́n máa láǹfààní láti ṣe gbogbo ẹ̀. Ẹ má gbàgbé wípé wọ́n ti pín wọn sí ìsọ̀rí ìsọ̀rí, ìyẹn pot 1, pot 2, pot 3, pot 4. Ní pot 1 láti rí orílẹ̀-èdè Morocco, Senegal, Egypt, Algeria, Nigeria tiwa àti Cote d'Ivoire. Pot 2, àrí Cameroon, àrí Mali, Tunisia, South Africa, DR Congo, àdẹ̀rí Burkina Faso. Ní pot 3, àrí Gabon, Angola, Zambia, Uganda, Equatorial Guinea àti Benin Republic. Pot 4 láti rí Mozambique, Comoros, Tanzania, Sudan, Zimbabwe àti Botswana. Gẹ́gẹ́ bí ayẹyẹ ìyíkoto náà yóò ṣe máa wáyé lónìí, ẹ̀dẹ̀ má gbàgbé nípa orílẹ̀-èdè Côte d'Ivoire ni wọ́n gbà á gbẹ̀yìn níbi tí wọ́n ti na orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò mélòó 2-1. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí èyí tí yóò máa wáyé lónìí láti mọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí orílẹ̀-èdè wa Nàìjíríà yóò máa kojú tàbá sọ̀rọ̀ nípa ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Victor Osimhen. Ẹ má gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ kan wáyé lópin ọ̀sẹ̀ tí ó kọjá ní ọ̀sẹ̀ tó kọjá yìí, níbi tí wọ́n ti fi ẹ̀sùn kan Victor Osimhen wípé ó gbá akọ̀ròyìn kan ní ẹ̀ṣẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń gbèrò yẹn káàkiri ní orílẹ̀-èdè Turkey. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ìjẹ́jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray wọ́n mà ti ṣe àtìlẹ́yìn fún Victor Osimhen láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ bíbani lórúkọ jẹ́, kí wọ́n sì fi ẹ̀sùn kan arákùnrin yìí tí pera rẹ̀ ní akọ̀ròyìn lórílẹ̀‐èdè Turkey látàrí bó ṣe sọ àwọn nǹkan kan èyí tí kò sì rí bẹ́ẹ̀ nípa ti Victor Osimhen. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lójú òpó abẹ́yẹ̀fò Twitter X, ẹnìkan tó so mọ́ Victor Osimhen tímọ́tímọ́, ẹni tó dàbí ọ̀rẹ́ rẹ̀, òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, Victor Osimhen ló ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lónípẹ̀rẹ̀wò báyìí o láti gbéná wojú akọ̀ròyìn yìí, ẹni tó fi ẹ̀sùn kan Victor Osimhen ní pé ó kú òun lẹ́sẹ̀ẹ́, ó gbá òun lẹ́sẹ̀ẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé lẹ́ni gangan ni wọn yóò máa mú ojú ara wọn ba ilé ẹjọ́ láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí pé ṣé ìṣẹ̀lẹ̀ yẹn ó jẹ́ nítòótọ́ àbí ní kò jẹ́ nítòótọ́. Victor Osimhen sì ti fi ẹ̀sùn kan arákùnrin yìí pé ó ṣe bẹ́ẹ̀, ó fẹ́ bà òun lórúkọ jẹ́ ni o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fà á lápọ̀ ọ̀hún lápá bí. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò já sí, kì má dà yín lágẹ̀rọ̀. Victor Osimhen ló ti kọ́kọ́ sọ di mímọ̀ ṣáájú pé a ojú gbà òun ti nípa ti ọ̀rọ̀ tí akọ̀ròyìn sọ yìí nípa ti òun tí kò sì rí bẹ́ẹ̀. Ó ní tó bá jẹ́ pé òun gbani kó tẹ̀síwájú láti lọ béèrè fún ìdájọ́ òdodo, ṣùgbọ́n tó bá jẹ́ wípé ó parọ́ ni, àwọn yóò bára wọn lọ sí ilé ẹjọ́, yóò sì fi imú kọ́ ata òfin. Gẹ́gẹ́ bí Victor Osimhen ti ṣe sọ di mímọ̀ lórí ọ̀rọ̀ wípé ó ń gbá èèyàn kan lẹ́sẹ̀ẹ́, kò gbá èèyàn kan lẹ́sẹ̀ẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, Samuel Chukwueze, ẹni tí wọ́n ti rò wípé kò lè gbàgọ́ ló ṣe bẹ́ẹ̀ ló dẹ̀ kọ́lé alárinrin o fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀-èdè Italy lẹ́yìn tí wọ́n gbé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọlé, ìyẹn Samuel Chukwueze ló ṣe bẹ́ẹ̀ ni ó gbá góòlù tí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan tí wọ́n fi ṣe àṣeyọrí wọlé níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Parma pẹ̀lú àmì ayò 3-2 lọ́jọ́ àìkú Sunday àná. Samuel Chukwueze ni Wọ́n rọ́pò rẹ̀ ni wọ́n gbé wọlé láti fi rọ́pò agbábọ́ọ̀lù kan tó kọ̀ rẹ̀ jẹ́ Fofana ní ìṣẹ́jú 67. Bó ṣe wọlé báyìí, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, ló bá ṣe bẹ́ẹ̀ ló gbá góòlù àṣeyọrí yìí wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan láti rí pé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní apá abẹ́yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní ti Samuel Chukwueze, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe ohun ńlá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ní ọjọ́ Àìkú Sunday àná. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn lawn tennis. Ó ti ṣẹlẹ̀ lánàá o, ó sì ti wá sí ìdánudúró. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje Australian Open, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Jannik Sinner òun ló ṣe bẹ́ẹ̀ ló kó bẹ́rẹ̀ ìyà fún ẹni tí ń ṣe Alexander Zverev láti rí pé òun gangan òun sì máa gba ìdíje Australian Open lọ lọ́jọ́ Àìkú Sunday, gẹ́gẹ́ bí ẹni tí ó wà ní orí tábìlì ìgbéléwọ̀n àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré number 1, Jannik Sinner òun ló ti wá di ọmọ orílẹ̀-èdè Italy èyí tí yóò máa gba ìdíje Australian Open lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Jannik Sinner yìí òun ló na Zverev yìí pẹ̀lú àmì ayò 6-3, 6-3, 7-6, 7-4, 6-3 ni ó fi na ẹni tí ó kojú lánàá yìí láti rí pé ó fi ìdí àṣeyọrí rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ẹ wò ó, eléyìí ló jẹ́ kí wọ́n máa gbé oríyìn fún Jannik Sinner látàrí bó ṣe gba ife ẹ̀yẹ ìdíje Australian Open ní àná òde yìí. Ẹ má gbàgbé ní pé Daniil Medvedev òun ni ó nà ní sáà tó kọjá láti rí pé ó tún gba irúfẹ́ ife ẹ̀yẹ yìí tí a mọ̀ sí ìdíje Australian Open. Ó tún wá ṣẹlẹ̀ báyìí o, ó tún gbà á ọmọ tí wọ́n sọ lọ́wọ́ Jannik Sinner. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré lawn tennis. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú, kí n lọ sí ibi tí eléyìí ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn abẹ̀ṣẹ́kù kí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá sọ̀rọ̀ nípa Israel Adesanya, kí ló ṣẹlẹ̀ sí Israel Adesanya? Israel Adesanya ló mà ti sọ di mímọ̀, ẹni tó ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gba bàtẹ́ ìjà UFC middleweight champion. Israel Adesanya òun ló ti sọ di mímọ̀ pé èmi gangan ni mo máa ń mú ìdùnnú wá sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, bí kò bá sí èmi ni gbogbo ẹ̀ á kọ̀ máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ló ṣe máa lọ, kò ní sí ìdùnnú bẹ́ẹ̀. Eléyìí ni ó fi fi ọwọ́ sọ̀yà wípé èmi Israel Adesanya ni mo máa ń mú ìdùnnú àti ayọ̀ wá sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò èyí òun wà níbẹ̀ lásìkò yìí. Ó sọ eléyìí di mímọ̀ ṣáájú ìjà rẹ̀ èyí tí yóò máa wáyé lóṣù tí ó ń bọ̀, èyí tí wọ́n pè ní UFC Fight Night 250 tó máa wáyé ní ìlú Riyadh. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé èèyàn kan ni yóò máa kojú níbẹ̀. Ẹni tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé wò ó, láìsí èmi ìdùnnú kan ò lè ti bí àbẹ̀ṣẹ́kù bí òjò kò lè wá, torí àwọn èèyàn nífẹ̀ẹ́ bí mo ṣe máa ń ṣe àwọn nǹkan kan tó bá jẹ́ wípé àbọ̀ sí agbo àwọn àbẹ̀ṣẹ́kù bí òjò tí wọ́n fapá tí wọ́n fi ẹsẹ̀ jà, gẹ́gẹ́ bí Israel Adesanya ti ṣe sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, nípa ti ìjà mi tó fẹ́ wáyé lóṣù tó ń bọ̀, mo ti ń ṣe ìgbáradì, mi ò sì ní bójú yín jẹ́, mo máa ṣe gbogbo ohun tó yẹ kí n ṣe láti rí pé mo mú ẹ̀rín wá sí ẹ̀kẹ́ ẹ̀yìn olólùfẹ́ mi, gẹ́gẹ́ bí Israel Adesanya ti ṣe sọ di mímọ̀ ní apá abẹ̀yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ̀yin ọmọ Arsenal, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ ìròyìn eléyìí tó kàn yín lórí káàdì pupa èyí tí agbábọ́ọ̀lù yín ìyẹn Lewis Skelly tí ó gbà ní òpin ọ̀sẹ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Mikel Arteta ló ti rọ ìgbìmọ̀ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa yí padà, ẹ pa káàdì pupa yẹn, ẹ parẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní pé agbábọ́ọ̀lù yìí kò yẹ lẹ́ni tí wọ́n fún ní káàdì pupa. Ẹ má gbàgbé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves ló jẹ́.
Pé wọ́n fi ṣe àṣeyọrí. Ẹni tí wọ́n ṣe agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé ẹni ọdún 18, Lewis, òun ni ó jẹ́ ló tún fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ tí wọ́n yóò máa lé kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan níbi ìdíje English Premier League, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ yìí. Eléyìí ló wá mú kí Mikel Arteta, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, máa sọ di mímọ̀ pé wò ó, ẹni tẹ́ fún ní káàdì pupa yìí kò yẹ lẹ́ni tí ń gba káàdì pupa, ìbá dára kẹ́ ronú papọ̀ kẹ́ yí ìpinnu yìí padà láti má fún agbábọ́ọ̀lù wa yìí ní káàdì pupa. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbábọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, Ademola Lookman. Ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ìyẹn Anthony Kásì, òun ló ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, a máa ṣe gbogbo ohun tó yẹ ká ṣe láti rí wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wa yìí, ìyẹn Adémọ́lá Lookman, kò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n tún pa ìkìlọ̀ fún Adémọ́lá Lookman, ó ní wò ó, má ṣe ohun tí ọkàn rẹ kò bá fẹ́ jẹ́ kó ṣe o, ohun tí ọkàn rẹ bá ní kó ṣe òun ni kó ṣe. Eléyìí ní ọ̀rọ̀ ìkìlọ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta tí wọ́n fi ránṣẹ́ sí Adémọ́lá Lookman. Ẹ má gbàgbé, ní sáà yìí Adémọ́lá Lookman ni ó ti ń dá bí ẹnu rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ó ti gbá góòlù 14, 14 goals ló ti gbá wọlé, ó sì ti ṣe ìrànlọ́wọ́ 7, 7 assists níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 26, 26 ní káàkiri àwọn ìdíje lọ́lọ́kọ̀ òjọ̀kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ láti orílẹ̀-èdè Italy ń pé báyìí wọ́n ti sọ dímọ̀ fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman wípé gbogbo ohun tó bá gbà láàfin fún wípé ìwọ ò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, ohun tó bá sì jẹ́ pé ọkàn rẹ fẹ́ ṣe fún ọkàn rẹ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ lọ síbẹ̀, ẹ lọ kà á délẹ̀délẹ̀ dáadáa. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Cristiano Ronaldo. Kí ló ṣẹlẹ̀ sí Cristiano Ronaldo? Cristiano Ronaldo ó mà tún fi ìtàn balẹ̀, ó ti gbá góòlù mélòó wọlé? 920 goals òun ni Cristiano Ronaldo ó ti gbá wọlé. Ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù ní àbí ṣe fún ikọ̀ orílẹ̀-èdè rẹ̀ ní? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún Al Nassr Cristiano Ronaldo ló ti gbá góòlù 920 goals rẹ̀ wọlé nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kẹ́yìn tí Ronaldo sì kópa níbẹ̀ ló ti gbá góòlù kan wọlé láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Al Fateh níbi ìdíje Saudi Pro League èyí tí ó wáyé lọ́jọ́ àìkú Sunday àná. Bákan náà, eléyìí ló tún fi àkọsílẹ̀ lélẹ̀ wípé Cristiano Ronaldo ló ti gbá góòlù 14 wọlé níbi ìdíje Saudi Pro League ní sáà tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Ronaldo bọ́ sí ojú òpó Instagram rẹ̀ láti sọ di mímọ̀ pé we are not stopping, àwa ò dúró, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí ti ṣe sọ di mímọ̀ pé ó ṣeé ṣe kí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ máa ṣe ohun tí ó yà láàrọ̀ ọ̀tọ̀ níbi ìdíje Saudi Pro League ní àsìkò yìí. Ẹ má gbàgbé o, òun àti ikọ̀ rẹ̀ ni wọ́n ṣì ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù tó wà lókè téńté pẹ̀lú àmì 8 gẹ́gẹ́ bí ó ti ṣe wà ní kalẹ̀ báyìí. Ẹ má gbàgbé ní pé Cristiano Ronaldo ló ti ń wá ọ̀nà àti ṣe àfikún àwọn ife ẹ̀yẹ èyí tí ó máa gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àsìkò yìí nípa ti àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ìròyìn eré ìdárayá tán, ìròyìn eré ìdárayá ó ti tán, ìròyìn mìíràn ló tún wà ní ìkàlẹ̀. Ọ̀rọ̀ wo lọ́básanjọ́ sọ o tó fi ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ Yorùbá? Kí ló mú ọ̀rọ̀ náà wáyé? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn tí Yorùbá Nation tí wọ́n tako ìgbésẹ̀ kan ní ilẹ̀ Yorùbá, kí ló dé tí wọ́n ṣe tako ìgbésẹ̀ yìí ní ilẹ̀ Yorùbá tí wọ́n tún wá ń pè fún ìgbésẹ̀ mìíràn? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ní ojú Ọ̀rẹ́ sí ìlú Àkúrẹ́ yóò ṣe ìdàgbàsókè fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé lótìtọ́ lọ̀rọ̀ yìí? Kí lọ́ba yẹrí tó fi sọrú ọ̀rọ̀ yìí jáde? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti ń gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ Bello Turji tí ń da omi àlàáfíà ìlú lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn wo ní ilẹ̀ Yorùbá ni wọ́n ń gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Látàrí bí àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni bí wọ́n ṣe ń fi owó kún owó ìpè àtàwọn owó mìíràn fáwọn ará ìlú, àjọ sèráàpù wọ́n ti fẹ́ jà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n fẹ́ mú ojú ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọbaṣá tí wọ́n yọ kúrò ní ipò, ó mà ti jáde sí gbangba wálíà, ó ti sọ àwọn ọ̀rọ̀ kan, ó mà ti fi léde lórí bí wọ́n ṣe yọ nípò. Ẹ máa láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí Ọbaṣá sọ ní àárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n rìnrìn àjò lọ́tùn lósì, èèyàn kan mà ti gbèsè wọn lẹ́yìn. Wọ́n ní ìrìn àjò yìí wọ́n nílò rẹ̀. Ẹni bá lówó tó ń ṣe ohun tí ó dáa tó mọ̀ tó fẹ́ ṣe fárá ìlú ló rìnrìn àjò. Ta ló sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ànílò eléyìí mọ́ ọkọ̀ epo tó dún gbàmọ̀ ní ìpínlẹ̀ Enugu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí wọn ní ìpínlẹ̀ náà. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè náà, tí n bá wá dé kí wàá máa túṣu désàlẹ̀ kòkò fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀ ni ọ̀rọ̀ yẹn bá dé ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní alákòóso kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà ti kọ́kọ́ gbóríyìn fún látàrí bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ṣe ń rìnrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè lọ́tún lọ́sẹ̀. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar ló ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n nílò àwọn ìrìn àjò yìí dáadáa ju ẹnikẹ́ni lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso yìí òun ló sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn kò kí ń rìnrìn àjò lásán bí kò ṣe wípé ó ní ìtumọ̀ láti fojú àwọn èèyàn alábàádòwòpọ̀ mọ́ra sí orílẹ̀‐èdè Nàìjíríà àti láti ṣe ìpàdé tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ààrẹ orílẹ̀-èdè mìíràn. Ó wá sọ di mímọ̀ wípé olótìtọ́ òun ti gbọ́ ariwo wípé inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan inú wọn kò dùn sí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n rìn ìrìn àjò lójoojúmọ́ ní gbogbo ìgbà ni òun fi fi ọ̀rọ̀ yìí léde. Ẹ má gbàgbé láti gbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sí orí àlééfà ipò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti lọ sí orílẹ̀-èdè France, United Kingdom, Guinea-Bissau, Kenya, Benin Republic, India, United Arab Emirates, United States of America, Saudi Arabia, Germany, Ethiopia, Senegal, Qatar, Netherlands. Wọ́n ti wá lọ sí Tanzania báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè Yusuf Tuggar ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe yìí ó ní ìtumọ̀ àti wípé orílẹ̀-èdè Nàìjíríà á ní owó rẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń rìnrìn àjò yìí. Ó ní ẹ wò ó, owó tí kò pọ̀ ní àwọn ná lé.
Àwọn ìrìn àjò yìí lé lórí láti ṣe ìrànlọ́wọ́ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ó ti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ìrìn àjò tí wọ́n rìn yìí wọ́n nílò rẹ̀, ó sì jẹ́ ìrìn àjò tí yóò máa mú àǹfààní wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí kà láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ kí ẹ lọ kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọkọ̀ epo ti ṣe bẹ́ẹ̀ ó ti dún gbàmù ní ìpínlẹ̀ Enugu. Ẹ wá gbọ́ o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wípé eléyìí kò tún gbọdọ̀ máa ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ló wá mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́kọ́ fi ọjọ́ Àìkú Sunday àná bá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Enugu àti ìjọba ìpínlẹ̀ náà kẹ́dùn nípa ti ọkọ̀ epo èyí tí ó dúgbàmù tí ó sì yọrí sí bí àwọn èèyàn ṣe pàdánù ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá wáyé, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá pa á láṣẹ wípé ẹ wò ó, ẹ̀yin ẹ̀ṣọ́ ojú pópó, ó yá ẹ múṣẹ́ yín ṣe lásìkò yìí, kẹ́ máa ṣe gbogbo àwọn nǹkan tí yóò mú àdínkù bárúfẹ́ àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà, torí ẹ̀mí àwọn ènìyàn ó ti ń pọ̀ jù tó ń bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Enugu wípé ẹ wò ó, pẹ̀lú ẹ̀rù jẹ̀jẹ̀ ọkàn, pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni a fi rí eléyìí ránṣẹ́ sí yín wípé lótìtọ́ àti lódodo a gbọ́ wípé ọkọ̀ epo kan ló ṣe ìdúgbàmù bẹ́ẹ̀ ní ojú ọ̀nà agbègbè kan tí wọ́n pè ní Ugwu Onyema, Enugu sí Onitsha lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, èyí tí ó wáyé lẹ́yìn ọjọ́ mẹ́ta tí irúfẹ́ nǹkan wọ̀nyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger, èyí tó gba ẹ̀pọ̀ ẹ̀mí lẹ́nu ènìyàn. Eléyìí tó wá wáyé báyìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe àmúlò ọkọ̀ wípé ẹ rọra máa ṣe lójú pópó, ẹ̀yin àjọ ẹ̀ṣọ́ ojú pópó traffic controller, ẹ dákun ẹ dábọ̀, gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe lásìkò yìí láti gbé igi dínà irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí, ẹ dákun ẹ dábọ̀, ẹ tètè ṣe o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ eléyìí di mímọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, kẹ́yìn náà lọ ṣe kíni, kẹ́ lọ Punch síta, kẹ́ kà á dílẹ̀ dáadáa ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí fẹ́ dàbí ìròyìn ayọ̀ ní o, látàrí bí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà, the National Agricultural Development Fund, ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, a ti fi ara jìn fún àyípadà ọ̀tun lẹ́ka ti ètò ọ̀gbìn orílẹ̀-èdè Nàìjíríà, àti ń ṣe gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe nípa ti ìdàgbàsókè fún ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè agbègbè. Ẹni tí ń ṣe ààrẹ, ẹni tí ń ṣe akọ̀wé fún àjọ yìí tí a mọ̀ sí Muhammed Ibrahim, òun ló sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, láìpẹ́ láì jìnnà ẹ bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn àtúnṣe tó yà lárọ̀tọ̀ lẹ́ka ti ètò ọrọ̀ ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó mẹ́nuba eléyìí níbi tí ó ti ń sọ̀rọ̀ níbi ètò ìkẹ́kọ̀ọ́ jáde convocation èyí tó wáyé ní ìlú Abẹ́òkúta ní ilé ẹ̀kọ́ gíga FUNAB ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Níbẹ̀ ni alákòóso yìí ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo láyọ̀ láti sọ fún yín wípé àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní gba àtúnṣe látàrí àwọn nǹkan tá à ń gbé ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé a ti ń fi ọwọ́ sowọ́pọ̀, a ti ń fi ìkùlùkùn pẹ̀lú àwọn àjọ kan lórílẹ̀-èdè àgbáyé láti rí i pé ohun tí ó ní ìtumọ̀ ó jẹyọ lápá ti ètò ọrọ̀ ọ̀gbìn orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn The Nation, wọ́n gbé láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ láàárọ̀ òní kẹ́ lọ kà á délẹ̀ délẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ wá gbọ́ o, eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ dídá owó tí ó tọ́ sí àwọn ìjọba ìbílẹ̀.
Owó tó tọ́ sí wọn dídá dúró. Eléyìí ló wá mú kí àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ìyẹn nọ́gẹ̀jì ni wọ́n máa fi ohùn léde ní pé àṣírí ẹ̀yin ti tú, ẹ̀yin olóṣèlú kan tí ẹ fẹ́ ìlọsíwájú fún àwa ìjọba ìbílẹ̀ lẹ̀ ń ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti máa tẹsẹ̀ dúró nípa sísan owó tí ilé ẹjọ́ gíga Supreme tí wọ́n ní kẹ́ máa sọ fún wa tààràtà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ nọ́gẹ̀jì ni wọ́n ti fi ẹ̀sùn kan àwọn èèyàn kan nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n lo àwọn táktìtì kan láti máa ṣe kíni, láti máa dẹsẹ̀ dúró nípa sísan owó èyí tí ilé ẹjọ́ gíga pa láṣẹ fún àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti máa san sínú owó àwọn tààràtà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gẹ́gẹ́ bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, owó kankan ò tí ì wọlé o, bó tilẹ̀ jẹ́ wípé ọdún yìí lọ́sọ pé ó máa gbìnàyà, ṣùgbọ́n àti ìrí nǹkankan. Eléyìí ló wá mú kí àgbáríjọ àwọn èèyàn wọ̀nyí wá sọ di mímọ̀ pé àwọn gómìnà àti àwọn olóṣèlú kan tínú wọn ò dùn sírúfẹ́ ìgbésẹ̀ yìí ni wọ́n jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ń jẹ́ kí ó máa dàbí ẹni wípé kò ní ṣeé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ náà, ìyẹn Hamisu Anani, òun ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn wípé ẹ wò ó, àwa ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan àti ṣí àpò ìṣúra pẹ̀lú ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà CBN. Gbogbo ìgbésẹ̀ tán ní ká gbé láti gbé o, ṣùgbọ́n àlọ́ la rí, a kò tí ì rí ààbọ̀ rẹ̀ àti gbọ̀n gbangbangbangba láti àti rí ohun tó jọ bẹ́ẹ̀ o nínú àpò ìṣúra wa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni ààrẹ ẹgbẹ́ àwọn nọ́gẹ̀jì ìyẹn Comrade Akeem Ọlátúnjí Ambali, òun náà sọ tirẹ̀ wípé ẹ wò ó, láti gbà tí ilé ẹjọ́ gíga ti pa láṣẹ ní pé kí wọ́n máa fún wa lówó wa tààràtà, làwa náà ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe láti máa rí owó náà gbà tààràtà, ṣùgbọ́n oṣù ń gorí oṣù, ọjọ́ ń gorí ọjọ́, àwọn ò tí ì rí nǹkan kan. Ẹ wò ó, ẹgbẹ́ nọ́gẹ̀jì wọ́n mà ti fẹ̀sùn kan àwọn èèyàn kan nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà àwọn ni wọ́n ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ṣe ìdádúró àti máa san owó fún àwọn ìjọba ìbílẹ̀. Inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á délẹ̀ délẹ̀ dáadáa. Ẹ jẹ́ n tún kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn àjọ SERAP tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ wọ́ wọn lọ síbo, wọ́n fẹ́ wọ́n wọn lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ wo? Lórí ọ̀rọ̀ wípé wọ́n fi owó kún owó ìpè àti àwọn owó mùdámùdá mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, àjọ SERAP ni wọ́n mà ti fẹ́ ṣe, wọ́n fẹ́ kọ̀yà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí bí àwọn ilé-iṣẹ́ ìkànsí ara ẹni àti àjọ ìkànsí ara ẹni NCC bí wọ́n ṣe ṣe ìgbésẹ̀ kan láti sún owó ìpè àti àwọn owó kan lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí wọ́n ṣe sún sókè. Gẹ́gẹ́ bí àjọ SERAP ti ṣe wá ṣe àpèjúwe rẹ̀ wípé ṣe fẹ́ pa wọ́n ni, ṣe fẹ́ ṣẹ́ wọn léegun ẹ̀yìn ni, èyí táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń là kọjá lásìkò yìí ó ti tó, ẹ̀tún wá fẹ́ lọ fi owó kún owó ìpè àti àwọn owó kan fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò bá òfin mu, tí kò bá ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà mu, èyí tí kò mú ọgbọ́n dání, unreasonable, láti fi owó kún owó ìpè lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àjọ NCC ni wọ́n ṣe bẹ́ẹ̀ láìpẹ́ ni wọ́n bu ọwọ́ lu ìsúnsókè owó yìí láti ọ̀dọ̀ àwọn ilé-iṣẹ́ ìkànsí ara ẹni bíi Glo, MTN, Airtel àti 9 Mobile láti sọ di mímọ̀ fún wọn wípé a fi òǹtẹ̀ lu ìgbésẹ̀ yìí. Eléyìí ló ti fa ọ̀rọ̀ awuyewuye láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o wípé àwọn òṣìṣẹ́ NLC àwọn náà dá sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ó ti ṣe wá dé ọ̀dọ̀ àwọn àjọ SERAP báyìí. Àwọn náà ti yarí o, wọ́n ní a fún yín ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti gbégi dínà irúfẹ́ ìgbésẹ̀ yìí, bí bẹ́ẹ̀ kọ́ a máa pàdé ní ilé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Àjọ SERAP wá sọ di mímọ̀ wípé gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé yìí kò bá òfin mu, ó sì jẹ́ èyí tí kò dùn mọ́ àwa nínú. Ẹ fẹ́ pa àwọn orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ti fẹ́ ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti fẹ́ ṣe wọn.
Léegun ẹ̀yìn, ẹ̀ tún wá gbé àfikún owó ìpè àti àwọn nǹkan mìíràn, ẹ̀ tún wá gbé kà wọ́n láyà. Eléyìí a ò ní gbà fún yín. Ẹgbẹ́ SERAP wọ́n tó sí ẹ̀yìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn yóò wọ́ ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́ lórí àfikún owó ìpè tí àwọn ilé-iṣẹ́ ìkànsí ara ẹni tí wọ́n ṣe agbátẹrù rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch, wọ́n láǹfààní láti Punch síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o, ó di ìlú Èkó níbi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ kan èyí tí kò tí tán lọ́kàn àwọn ènìyàn kan ló dífá fún bí ẹni tí wọ́n yọ ní ipò abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó tó kọjá yìí, ìyẹn Mudashiru Obasa. Òun ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé wọ́n máa yọ mí kúrò nípò nítòótọ́. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n sọ káàkiri tó jẹ́ wípé irọ́ tó jìnnà sí òtítọ́ òun ni wọ́n sọ nípa àmì Ọbaṣá. Ẹni tó sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ nígbà tí wọ́n yọ ọ́ kúrò ní ipò lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ṣe pàtàkì fún àwọn aṣòfin láti tẹ̀lé ìwé òfin constitutional procedure láti yọ òun kúrò ní ipò. Bákan náà ló tako àwọn nǹkan kan bí ẹ̀sùn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí wọ́n fi kàn òun wípé òun ṣe kí ni, òun jẹ̀bi ẹ̀sùn ìkówójẹ àti ṣíṣe owó ní ìṣekúṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jáde ní àsìkò yìí, Mudashiru Obasa òun ló wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rọ́pò òun pẹ̀lú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ ẹni Mojísọ́lá Meranda, ó sì ti ń ṣe gbogbo ohun tó ń ṣe ní lásìkò yìí. Ṣùgbọ́n mo fẹ́ sọ di mímọ̀ fún yín pé gbogbo àwọn nǹkan wọ̀nyí èmi kò fẹ́ dẹ omi àlàáfíà ìlú rú ni mo ṣe rọra yọ ara mi kúrò ńbẹ̀. Ṣùgbọ́n àsìkò yìí ti tó láti wá sọ̀rọ̀ ọ̀rọ̀ náà, mo sì sọ síta lásìkò yìí ní pé ẹ wò ó, àwọn èèyàn kan tí wọ́n dàbí kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá, àwọn ni wọ́n ń lọ́wọ́ sí bí wọ́n ṣe yọ mí kúrò nínú ipò abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Ẹ wò ó, Ọbaṣá ó sọ ọ́ di mímọ̀ o, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sọ nípa mi irọ́ ni wọ́n ń pa o, èmi ò jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Nínú ìwé ìròyìn wo mo ti rí The Nation ni ó gbé jáde láàárọ̀ yìí níbi tí abẹnugan àná Mudashiru Obasa ti ń sọ àwọn ọ̀rọ̀ kan wípé òun ò jẹ̀bi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin sì ń takò lórí ọ̀rọ̀ tí ó sọ. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sọ́ wájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ yahoo yahoo kì í ṣe wípé wọn ò sí nínú ìṣèjọba o, kódà àti ní àwọn olóṣèlú yahoo yahoo wọ́n wà nínú ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà o. Èmi kọ́ ni mo sọ o, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ní orílẹ̀‐èdè Nàìjíríà, Peter Obi, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun máa bu ẹnu àtẹ́ lu ìṣèjọba òde òní látàrí wípé wọ́n ní àwọn olóṣèlú tó jẹ́ yahoo yahoo wọ́n ní lọ́wọ́, wọ́n ní ní ìkáwọ́ lásìkò yìí. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń sọ̀rọ̀ kan níbi pọ̀pọ̀ ṣìnṣìn ìkẹ́kọ̀ọ́ jáde ayẹyẹ ilé ẹ̀kọ́ gíga kan tí a mọ̀ sí Nexford University. Níbẹ̀ ni Peter Obi ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ìṣòro kan tó jẹ́ gbòógì tá ń bá wa fínra ní ìṣòro ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ti fẹ́ mú ẹ̀jẹ̀ wa, ó ti fẹ́ mú gbẹ o lórílẹ̀-èdè Nàìjíríà tí a bá tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Ó ní ẹ̀yìn kan máa rò wípé àwọn ọmọ yahoo yahoo boys ni wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Àwọn olóṣèlú yahoo politicians àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n kún o nínú ìṣèjọba òde yìí àti àwọn ìṣèjọba mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Peter Obi ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di orílẹ̀-èdè ìwà ọ̀daràn, ìwà àjẹbánu tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá yànnàná wípé a nílò àwọn adarí ojúlówó. Òun sì rọ àwọn akẹ́kọ̀ọ́ gboyè, àwọn gíráduwétì yìí tóun bá sọ̀rọ̀ lásìkò yìí wípé ẹ jẹ́ ẹni tí yóò mú ipa rere wá Wa lórílẹ̀‐èdè Nàìjíríà o, bí ẹ ti ṣe ń kẹ́kọ̀ọ́ jáde yìí, nítorí pé ìṣèjọba ìwà adarí rere lórílẹ̀‐èdè Nàìjíríà ló lè mú kí ọjọ́ iwájú wa lórílẹ̀‐èdè Nàìjíríà kó dára, gẹ́gẹ́ bí Peter Obi ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ má gbàgbé, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, ó kọminú o wípé ọjọ́ iwájú àwọn ọmọ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, Ọlọ́run kó ṣàánú wa ni o, torí àwọn adarí wa ni wọ́n ti kùnà láti ṣe ìpinnu èyí tí ó dára. Peter Obi ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ wò ó, àwọn yahoo yahoo politicians, àwọn olóṣèlú yahoo yahoo, wọ́n kún nínú ìṣèjọba òde yìí. Èmi kan mo sọ o, Peter Obi ló sọ nínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ o, ẹ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn eléyìí ló mà ní ṣe pé wọ́n ń gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ilẹ̀ Yorùbá. Àwọn ẹgbẹ́ òṣèlú wo ni? Ẹ jẹ́ ń lọ sókè náà, bí bá dé kí wá ṣe bẹ́ẹ̀ kí wọ́n á yànnàná ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ókù ókù nìbọn ró la fẹ́ fi ìròyìn yẹn ṣe fún yín ní àárọ̀ òní. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà sì lè láǹfààní láti bá wa dá sí ètò yìí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń parí ètò, ibi tẹ́ ẹ gbà láti dá sí láàárọ̀ òní máa fi tó yín létí lẹ́kùnrẹ́rẹ́ ní láàárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà ńlágúnmọ́wò. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bí ó ṣe yẹ kí ó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà ni wọ́n lè ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Bá ṣe ń bá àwọn èèyàn polówó ni wọ́n ń kan sára sí wa pé lótìtọ́ èsì gidi làwọn rí níbẹ̀. Ẹ̀yin náà ẹ wá tọ́ wa wò kẹsì rí pé dídùn lọ̀fọ̀ aṣòfin owó ìdákọ̀mọ́ lásán ni o la fi ń bá àwọn ènìyàn polówó ọjà ní ìkànnì tí a wà yìí. Ẹ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn tí mò ń mú wá sí etí ìgbọ́yín. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú kan ní orílẹ̀-èdè Nàìjíríà láti ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n mà ti ń gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí pé ó mú ọ̀rọ̀ Bello Turji, ó mú ọ̀rọ̀ rẹ̀ lókùnkúndùn. Àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mà ti gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbìyànjú wọn láti rí i pé wọ́n finá mọ́ ẹni tí ń ṣe agbésùnmọ̀mí Bello Turji àti àwọn oníwà ọ̀daràn mìíràn tí wọ́n domi àlàáfíà ìlú rú lórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbìyànjú yìí, ìgbóríyìn yìí, òun ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ìlú Òṣogbo lọ́jọ́ àìkú Sunday, níbi tí ẹni tí ń ṣe olóyè àgbà kan torúkọ rẹ̀ ń jẹ́ Oyintilóyè ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àṣeyọrí kan wáyé nípa ti Bello Turji lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àkìsì máa ń ṣe kì í ṣe ẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn ìgbésẹ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe fún àwọn ọmọ ológun ló jẹ́ kí wọ́n máa rí àwọn àṣeyọrí ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé àti gbọ́ ikú Bello Turji, ṣùgbọ́n à ń gbọ́ àwọn ohun tí wọ́n fi ojú rẹ̀ rí, bí kí wọ́n pa igbákejì rẹ̀, bí kí wọ́n ti pa ọmọ rẹ̀, àwọn gan fúnra lára rẹ̀ inú kan inú fo àyàfo òun ni ó wà lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe Sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tí wọ́n fi léde wípé ẹ wò ó, a fẹ́ fi eléyìí, a fẹ́ fi kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó kú iṣẹ́ o, iṣẹ́ takuntakun èyí tí ó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ Bello Túnjí, gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣe gbogbo rẹ̀ láti rí pé ẹni yìí ó di ẹni ìgbàgbé àbí ó ronúpìwàdà ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe wáyé nínú àtẹ̀jáde tí àwọn olóyè àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n fi léde. Eléyìí ló tún jẹ́ kí n wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Arẹ́gbẹ́ṣọlá, òun àti àwọn olùkú rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti gbà ó láti fi òpin sí ìrìn àjò wọn nínú ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ìgbésẹ̀ náà ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí pé Arẹ́gbẹ́ṣọlá òun àti àwọn èèyàn rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn ò bá wọn ṣe mọ́ o, àwa náà ti ń kágára wa àti fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Gbogbo ẹ̀ àti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ń wáyé o, àti àwọn tó ń gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ Bello Túnjí. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti láǹfààní láti kà á láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kan eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ọba aládé kan èyí tó sọ ní ilẹ̀ Yorùbá nípa ti àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan tó ṣeé ṣe kó mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá o, ẹ wá gbọ́ o, wọ́n ní ìgbìmọ̀ ìdàgbàsókè ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ojú ọ̀nà Àkúrẹ́ sí Ondo sí Ọ̀rẹ́ ni ó jẹ́ ojú ọ̀nà tó ṣe pàtàkì èyí tí yóò sì mú ìdàgbàsókè ètò ọrọ̀ ajé kó máa gbèrú sí i ní nínú ìjọba ti ìlú ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ náà, olóyè Ṣíjì Akínwándé, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹni tó tún jẹ́ Tádéṣe of Ondo Kingdom, àwọn ló sọ eléyìí nínú àtẹ̀jáde níbi tí wọ́n ti kọ́kọ́ gbé oríyìn fún Ọ̀sámáwé àti olórí ìlú ìpínlẹ̀ Ondo, Ọba Victor Adésínbọ̀ Kíládájọ́ ni wọ́n gbé oríyìn fún pé bàbá yìí wọ́n gbìyànjú o láti rí pé àwọn àkànṣe iṣẹ́ yìí ó wá sí àṣeyọrí ní ìpínlẹ̀ Ondo àti lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe fi léde wípé ọdọọdún ni àwọn máa ń ṣe ayẹyẹ kan èyí tó ní ṣe pẹ̀lú àṣeyọrí èyí tó sì máa ń fa àwọn alábàádòwòpọ̀ mọ́ra ní ìpínlẹ̀ náà tí yóò fi máa mú kí ìgbé ayé ìrọ̀rùn kó wà fún àwọn ará ìlú. Kódà wọ́n máa ń jẹ ìgbádùn àwọn ìdàgbàsókè kan tí àwọn iléeṣẹ́ kan máa mú wá sí ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ẹ wò ó, a kò gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ àṣeyọrí yìí láì gbé oríyìn fún ẹni tí ń ṣe Ọ̀sámáwé àti ọba tí ó wà lórí àlééfà lásìkò yìí, wípé àwọn ọba yìí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nípa ti àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà Àkúrẹ́ sí Oǹdó, Oǹdó sí Ọ̀rẹ́, láti rí i pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìrọ̀rùn àwọn ará ìlú ló jẹ́ ìrọ̀rùn àti ìdàgbàsókè nípasẹ̀ àwọn àkànṣe iṣẹ́ yìí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ń gbóríyìn fún ọba aládé o látàrí bí wọ́n ṣe ń sọ dímọ̀ pé ẹ wò àwọn àkànṣe iṣẹ́ tó ń wáyé lápá ọ̀dọ̀ wa yìí á mú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà á mú dàgbà, á sì mú gbòòrò sí i. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́yìn bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ ẹ lọ kà á ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn èèyàn kan ti ń sọ di mímọ̀ o, òfin Ṣàríà, òfin Ṣàríà tó fẹ́ pariwo ní ilẹ̀ Yorùbá. Ẹ tún wá gbọ́ eléyìí o, ẹ̀yin ti Yorùbá Nation, ẹ wá gbọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó fẹ́ kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ìgbìmọ̀ Ṣàríà tó wá di wípé wọ́n fẹ́ máa fẹjú kẹ́kẹ́ sí ní ilẹ̀ Yorùbá, àwọn ajìjàgbara ti Yorùbá Nation àti àwọn mùsùlùmí kan ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí ara wọn lórí Ọ̀rọ̀ òfin Ṣàríà èyí tí ó dàbí wípé àwọn èèyàn kan sọ wípé ó ti wá sí ilẹ̀ Yorùbá, tí àwọn èèyàn kan sì ń tako ìgbésẹ̀ náà wípé kò tí ì dé sí ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìpínlẹ̀ Èkìtì òun ni ó fẹ́ gbà wọlé sí ilẹ̀ Yorùbá, níbi tí wọ́n ti rí àwọn mùsùlùmí kan mẹ́ta tí wọ́n jókòó lọ́jọ́rú ọ̀sẹ̀ tí ó kọjá, tí wọ́n sì ń dájọ́ fún ìgbà àkọ́kọ́ láti parí aáwọ̀ ìdílé kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ṣáájú ọjọ́ yìí ní òfin Ṣàríà, àwọn ìgbìmọ̀ Ṣàríà yìí ni wọ́n ti ń sọ di mímọ̀ pé wọ́n ti ń jókòó ní mẹ́rin, mẹ́ta, márùn-ún ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní bí nǹkan ṣe wá dúdú lásìkò yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ Oǹdó òun nìkan ni ìpínlẹ̀ tí ò tí ì fi ààyè gba àlejò àwọn ìgbìmọ̀ Ṣàríà ní ilẹ̀ Yorùbá. Bí ẹ kò bá gbàgbé, ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti tako ìgbésẹ̀ ìgbìmọ̀ òfin Ṣàríà yìí àbí ìgbìmọ̀ wọn wípé kò sóhun tó jọrú ẹ̀ o ní ìpínlẹ̀ Èkìtì. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, eléyìí ló wá mú kí àwọn èèyàn kan máa fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí ara wọn. Lára wọn láti rí àwọn ajìjàgbara fún Yorùbá Nation, àwọn náà ti yarí o. Wọ́n ní ìgbésẹ̀ yìí àtakò ní ilẹ̀ Yorùbá, òfin Ṣàríà yìí kò lè ṣe bẹ́ẹ̀, kò lè fi ìdí múlẹ̀ o, kò sì ní wáyé ní ilẹ̀ Yorùbá. Àwọn ẹgbẹ́ Yorùbá lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n pọ̀ o, wọ́n pọ̀ dáadáa. Lára wọn láti rí àwọn ajìjàgbara fún Yorùbá Nation, Yorùbá Consciousness and Culture, àrí àwọn yẹn náà, àrí Yorùbá People Congress, àrí àwọn yẹn náà, Yorùbá Democratic Movement. Àwọn pọ̀ lóríṣiríṣi tí wọ́n kóra wọn jọpọ̀ wípé sẹ́ ohun tí a fẹ́ la fẹ́ o, èyí tí a fẹ́ a kò fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àárọ̀ òní tó fi wá jáde wípé ẹ wò ó, àwa tí Yorùbá Nation, àwa ò sí lẹ́yìn àtànkálẹ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ èyí tí àwọn èèyàn kan ń gbé káàkiri wípé òfin Ṣàríà ó wá sí ilẹ̀ Yorùbá, àwa takò ó, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí àwọn tí Yorùbá Nation, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé nínú oṣù kínní ọdún tá a wà yìí ní awuyewuye yìí tí kọ́kọ́ jẹyọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí ó mú kí àwọn tí ń kéde tí wọ́n wà lẹ́yìn òfin Ṣàríà yìí kọ́kọ́ tẹsẹ̀ dúró pé eléyìí ẹ ó ti dàbí pé ó fẹ́ kọjá agbára wa o, ẹ jẹ́ ká tẹsẹ̀ dúró. Ẹ wo gbogbo ẹ̀ ó dá lórí òfin Ṣàríà ní o tó fẹ́ wá fìdí kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti takò, wọ́n ní kò gbọ́dọ̀ wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àárọ̀ òní. Òun ni mo ní kí n fi tó yín létí, òfin Ṣàríà kò gbọ́dọ̀ wáyé o ní ilẹ̀ Yorùbá. Àwọn ta ló sọ bẹ́ẹ̀? Àwọn ajìjàgbara ti Yorùbá Nation, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn tí mo kà tán yẹn, ìwé ìròyìn Vanguard ló gbé, Punch ó gbé bákan náà. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ wọ́n fi ọ̀rọ̀ léde o, wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ Yorùbá o pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí bàbá yìí sọ láìpẹ́ yìí ni mo ní kí n tètè fi tó yín létí o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ aládé, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́ ni bàbá mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wípé mo rọ̀ yín, ìlànà Yorùbá yìí ó jẹ́ ìlànà kan èyí tí ó jẹ́ ojúlówó tí ó sì dára ká má yàgò kúrò ní ìlànà rẹ̀. Bàbá Ọbásanjọ́ àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n gba àlejò arábìnrin kan tó jẹ́ onílù Olúmúyìwá Aralọ́lá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Àrà ní agbo àwọn amúlùdùn. Gẹ́gẹ́ bí bàbá yìí ti ṣe gba àlejò rẹ̀ tí wọ́n sì fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ níbẹ̀ ni bàbá Ọbásanjọ́ ti sọ di mímọ̀ wípé a wò ó, ìlànà tí wọ́n ń tọ̀ yìí nípa ti ìlànà àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá máa tọ̀ ọ́ lọ, àmọ́ iyì àti ohun tí òun ṣe lásìkò yìí fún ilẹ̀ Yorùbá, eléyìí ni ó fi ń ṣe ohun tó lè ṣe fún ilẹ̀ Yorùbá.
Mọyì rẹ̀, a sì gbádùn rẹ̀ púpọ̀. Ni bàbá Ọbásanjọ́ fi wá kọ ẹnu sí gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá wípé wò ó, ohun tó bá máa gbà wá ní ká fi kún o láti ṣe ìdáàbòbò fún àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. Ẹ̀rí arábìnrin yìí bó ṣe ń ṣe fún àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí àwa náà ká jẹ́ ojúlówó aṣojú ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀. Ó ní kó tó di èní, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n mọ̀ òun gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá, torí náà ni òun ṣe máa ń ṣe bẹ́ẹ̀ fi ìdùnnú àti ayọ̀ lọ́wọ́ sí gbogbo nǹkan tó bá jẹ́ ti Yorùbá. Ẹ wò ó, bàbá Ọbásanjọ́ wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní àṣà Yorùbá, èdè Yorùbá, Yorùbá gangan fúnra rẹ̀ ojúlówó ni àṣà wa ní ilẹ̀ Yorùbá. Bàbá Ọbásanjọ́ ni wọ́n sọ eléyìí láti fi ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ Yorùbá. Nínú ìwé ìròyìn èyí tí ó jáde láàárọ̀ yìí, nínú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti láǹfààní láti kà á sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ níbi tí a ti máa ṣe bí ẹni lọ fún ti àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n ti dún kòkò ikú mọ́ àwọn tani, mọ́ àwọn Fúlàní ní ilẹ̀ Yorùbá o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń jẹyọ ní àsìkò yìí, àwọn ìgbìmọ̀ bíi ti Ìbà Gani Adams àti àwọn èèyàn bíi ajìjàgbara ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń sọ di mímọ̀ o wípé ẹ wò, ẹ̀yin Fúlàní, ẹ fi ilẹ̀ Yorùbá sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ikú lẹ fi ń ṣeré yẹn o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ látàrí bí ìròyìn ṣe ń tàn káàkiri wípé àwọn agbésùmọ̀mí ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń pọ̀ sí dáadáa nígbà tí wọ́n gba àwọn ibì kan wọlé wọ ilẹ̀ Yorùbá. Eléyìí ló wá mú kí àwọn èèyàn bíi ẹgbẹ́ àwọn ọlọ́dẹ OPC, àwọn ti Yorùbá Council of Elders, àwọn ti Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n wá ti ń sọ di mímọ̀ lásìkò yìí o. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ìdúnkokò ikú wọ́n fi léde fún àwọn Fúlàní, Boko Haram, ẹgbẹ́ ISWAP tí wọ́n fẹ́ máa wọlé sí wa lára ní ilẹ̀ Yorùbá nígbà wo kékulé yín kó gbọ́ kó lọ sọ fún toko, ikú lẹ fi ń ṣeré yẹn o, bí ẹ bá gba ìkìlọ̀ láti má wọlé sí ọ̀dọ̀ wa mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe panu pọ̀ láti sọ fún àwọn aráàbí yìí tí wọ́n fẹ́ máa rápálá wọlé Yorùbá. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní ìdúkokò ló kù fún yín báyìí o, bí ẹ bá fẹ́ kúrò nílẹ̀ Yorùbá, ikú la máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Àwọn tí Ìbà Gani Adams, OPC, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ ìdúkokò yìí ránṣẹ́ sí àwọn Fúlàní, ISWAP, Boko Haram tí wọ́n fẹ́ máa da omi àlàáfíà ìlú rú ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti jí ọmọ gbajúgbajà oníṣòwò kan gbé níbo ní ìpínlẹ̀ Kano. Wọ́n ní lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí gbajúgbajà oníṣòwò yìí tán, wọ́n tún ṣe bẹ́ẹ̀ wọ́n gbé ọmọ rẹ̀, wọ́n gbé lọ tèfètèfè, ọmọ rẹ̀ obìnrin ni wọ́n gbé lọ. Ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó ṣẹlẹ̀ ní àná òde yìí nígbà tí àwọn aráabí yìí tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n ṣe ìkọlù sí ilé gbajúgbajà oníṣòwò ọkùnrin yìí ní ìjọba ìbílẹ̀ Kábó local government ní ìpínlẹ̀ Kano, tí wọ́n sì jí ọmọ rẹ̀ Zainabu lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 8, ₦8 million lọ́wọ́ mọ̀lẹ́bí náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní níbi tọ́rọ̀ dé dó yìí báyìí, wọ́n ti ń wá ọ̀nà láti gba àwọn mọ̀lẹ́bí náà padà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà wọn kò sùn, wọn kò dúró, wọn kò wó. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn SP Abdullahi Haruna ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwò gbogbo ìgbìyànjú láti kàn sí mi ló já sí pàbó, ṣùgbọ́n a gbìyànjú láti rí ọwọ́ tún àwọn ajínigbé yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wo, oníyàn ṣeun, ọlọ́kàá ṣeun, gbogbo èyí tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àjọṣepọ̀ òní bàjẹ́ o. Bẹ́ẹ̀ ṣe fẹ́ bá wa dá sí òun rèé o, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Èyíkéyìí ìròyìn èyí tí ẹ bá láǹfààní láti gbọ́ tẹ̀lé fẹ́ pẹ̀kẹ́lù, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, á láǹfààní láti gbéyẹ̀wò ní àárọ̀ òní lórí ọ̀rọ̀ Ọbásanjọ́, àwọn tí wọ́n ní ká máa ṣe ìgbélárugẹ fún àṣà, àwọn ẹgbẹ́ OPC, Ìbà Gani Adams, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń dúnkokò ikú mọ́ àwọn Fúlàní tí wọ́n fẹ́ máa wọlé.
Sílẹ̀ Yorùbá, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ wò, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn, ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.